Hello, ẹ̀yin èèyàn mi, inú ń bí mi, inú ń bí mi gidi lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe wà yìí. Inú ń bí mi, inú yẹn máa ń bí mi o. Ẹ̀yin ará Dublin, ẹ̀yin ni mò ń bá wí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá rí fídíò yẹn, máa bẹ̀rẹ̀ sí ní bá mi share ẹ̀. Àwọn kan ní o, kò ń ṣe gbogbo èèyàn ló yẹ olórí burúkú mẹ́wàá. Àwọn kan wà tí wọ́n ya olórí burúkú tó yẹ pé láti ìgbà tá a ti wọ ọbẹ̀ yẹn lèèyàn á ti mọ̀ yìí pé eléyìí máa ń ṣàǹfààní. Èmi ò ń ṣépè, ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú bọ̀. Mo wo fídíò kan lánàá, orí mi hó yáyáyáyá di bí mo ṣe wà yìí, orí mi hó. Fídíò yìí ni ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n ń jà káàkiri, àwọn ọmọ dúdú tí wọ́n ń jà káàkiri ní Dublin. Èmi mọ̀ ìpè lẹ́yìn lọ̀rọ̀ yìí yìí ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn ìdọ̀ntì ele. Ṣó tí ń lẹ́yìn àbí ò tí lẹ́yìn báyìí? Ẹ̀yin ará bí níjọ́sí, ẹ̀yin tẹ́ ń bímọ láti bóyá bíi 2000, 2001 and two and three and four and whatever, tẹ́ ń ta ọmọ, tẹ́ ń gbé ọmọ bà fún Ọ̀ṣun, ọ̀rọ̀ yín ni mo fẹ́ sọ. Fídíò àwọn ọmọ yín dọ́wọ́ mi. Àwọn èèyàn pè mí, pè mí, pè mí, pè mí, wọn ò jẹ́ kí n sinmi lánàá, wọn ò jẹ́ kí n sùn. Gbogbo àwọn ará Dublin ìtajọ wà ní London, bẹ́ẹ̀ ló ní kálukú ń text mi, bẹ́ẹ̀ náà text mi pé kí n jáde kí n sọ sọ́rọ̀ yìí, kí n jáde kí n sọ sọ́rọ̀ yìí. Kò sí méjì o, kò sí méjì o. Ẹ̀yin ìyá bímọ má tọ́, ìyá ìlú òyìnbó tó bímọ London, tó bímọ Dublin, àtẹ̀yìn ọmọ wọn náà. I was born in London, I was born in Ireland. Ṣé ti gbọ́ pé ẹni tó fẹ́ jẹ new prime minister tó ní kán dìbò fóun, ṣé ti gbọ́ pé náà máa kó gbogbo yín kúrò? Wọ́n máa rọ́ yín. Kò sí òfin tó máa ní kí criminal dúró láàrin ìlú. Kí ló ṣe yín? Kí ló ṣe ayé yín, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin dúdú wa? Wọ́n lé wa lamẹ́ríkà báyìí, wọ́n náà ní ká máa gba visa. Àwọn ti London, àwọn ti America àbí àwọn ti Dublin ní ìsìn, wọ́n tún ti fi yín campaign pé kọ́ máa wo gbogbo iṣẹ́ ibi táwọn ọmọ yín ń ṣe, kọ́ máa wò bọ́n ṣe ń dàdúgbò rú, kọ́ máa wò bọ́n ṣe ń da street rú. Mò ń wò tó ń ṣó bọ́n ṣe ń jà ní Tallaght city center yìí gbà àwọn ọmọ dúdú yóò máa lẹ́yìn ọ̀rọ̀ ti lẹ́yìn sìn. Àwọn ọmọ tẹ́ ẹbí tẹ̀ jẹ́ káwọn bàbá wọn dúró bá yín tọ́ wọn, owó ṣóṣíà ó ti kó bá yín. Ẹlòmíì gbowó gbowó, èébú tó bá wù ní ká ẹ bú mi, gbogbo ọ̀rọ̀ tó bá wù yín ó ní ká ẹ sọ sí mi, kò kàn mí, kò kàn mí, because mo rí yín, mo mọ̀ yín dáadáa, mo rí yín tán. Àjọmọ́ra wa ni, àjọ ríra wa báyìí, àjọmọ́ra wa ni. Ọkọ mi ò dá, ọkọ mi ò dá, ó ní kí n má yasó, ó ní kí n má tọ̀, ó ní kí n má gbà bí òun ní kí n gbà kíníkan kíníkan, kó fi mí sílẹ̀, máa tẹ́kẹ̀ àwọn ọmọ yẹn, kó fi mí sílẹ̀ lẹ́ o. Janet ọlọ́kọ mẹ́jọ, wọ́n ti fi ẹ́ sílẹ̀ kó tẹ́kẹ̀ àwọn ọmọ yẹn. Ṣé o mọ̀ pé ọmọ ẹ wà lára àwọn ọmọ tó ń jà ní Tallaght? Ṣé o mọ̀ pé àwọn ọmọ ẹ wà lára àwọn ọmọ tó ń shoplift kiri, tó máa ṣe wọ̀nyí wọ̀nyí wọ̀nyí? Kí ló dé? Àwọn baba ńlá baba yín ti bà Nàìjíríà jẹ́. Ìlú ibi tí gbogbo èèyàn tún bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tó ń fún wa níwèé, tó ń bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n fún wa níwèé, wọ́n fún wa ní gbogbo ẹ̀, wọ́n ń tọ́jú wa, gbogbo wa là ń gbádùn ara wa. Kó ní kálukú tó bẹ́sẹ̀ sọ̀rọ̀ pé ok, mo dẹ̀ ti gbàwé, jẹ́ kí n lọ ṣiṣẹ́ ń bò mí. Ẹ̀yin tẹ́ kù síbẹ̀, kí ló dé tẹ́ fẹ́ bà Dublin jẹ́? Ẹ má bà Dublin jẹ́ fún wa. Kò ń ṣe gbogbo wa la yàgbẹ́ bá rì. Àwọn onídọ̀tí kan, ẹlòmíì wà tẹ́ pé mo mọ àwọn ẹlòmíì tẹ́ pé àwọn ọmọ wọn ò tí ì jọ ọmọ ọdún 2, ọmọ ọdún 2, 3. Wọ́n ní, "Take that chair and climb up, you take your cereal there." Ẹ sùn kalẹ̀ sínú yàrá, wàá wà nù yàrá, wà lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ pẹ̀lú ọkùnrin míì tó tún gbé wá. Ọkùnrin mélòó ló mọ̀ tọ́mọ ẹ ti pè ní uncle, uncle eléyìí, uncle tọ̀hún, uncle? Ọmọ ẹ gan kò mọ̀ yàtọ̀ daddy àti bàbá mọ́. Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Kí ló ṣayé yín? Ìmí ti ra aṣọ ẹbí títí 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 tí ọ̀nà bíi mẹ́jọ, ó jẹ wọ́n ní gbèsè owó aṣọ ẹbí ò san. Ẹ wọ àwọn ọmọ yín ní títì náà. Dublin, àwa wà proud of Dublin, àwa proud of Ireland, pé ìlú tó dáa ni, ìlú tí gbogbo èèyàn ti ń ṣoríire ni. Why tó fi wá jẹ́ pé àwọn ọmọ àlè tẹ́ gbé fún bàbá ọ̀tọ̀jọ́ sí tẹ́ máa jẹ́ kán da lérú? Ẹ yẹ jẹ́ kọ́kọ́ yín dúró lé, kán bá yín tọ́jú ọmọ. Ẹ̀yin ọkùnrin olóṣì, olórí ibú náà, ah, Ọlọ́run dáríjì mi o. Ẹlòmíì fẹ́ dúró, wọn jẹ́ dúró ni o. Dìdìrìn míì náà kẹ̀dẹ̀rẹ̀. Mo níwèé lọ́wọ́. Èèyàn obìnrin bíi mẹ́jọ ló lóun bímọ fún wọn nìkan ṣoṣo, tán fi ẹ́ ń gbàwé, tán fi ẹ́ ń gbàwé. Ó dẹ̀ dúró bì kan kó bá wọn tọ́jú kankan bẹ̀. Ẹ wọ àwọn ọmọ yẹn ní títí o. Ẹ bá mi share fídíò yẹn, share ẹ. Tó bá wùn ẹ, kó delete, kó má share ẹ́díkì ẹni fídíò mi, ó máa débi tó máa dé. Gbogbo Ireland ló máa gbọ́ sọ̀rọ̀ tàwa, because àwọn Ireland tàwa ní London bíbá, gbogbo wa la cooperate. Àdẹ̀mọ́ bí oníkálukú ṣe ń gbéṣẹ́, oníkálukú ló ń ṣiṣẹ́, tó mind business ẹ̀, tó dẹ̀ mind ọmọ ẹ̀. Kí ló ṣe ilé ayé yín? A sọ fún yín gbà tẹ́ gba 5,000 ń jọ sí tẹ́ fi ń toyún, tẹ́ gba 7,000 tẹ́ fi ń toyún, Kí ló fowó rà? Gold lẹ fi rà náà. Ẹ ń wo aago kí n máa gbọ̀nà bí iṣẹ́ mi lọ. Gold òun lẹ fi rà. Gold gan ó ti di tàtijọ́ nìsín, wọ́n tún ti pààrọ̀ design. Ẹ wọ àwọn ọmọ yẹn, kò sẹ́ni tó fẹ́ kíà fún wọn, kò sẹ́ni tó bọ́dà nípa wọn. Igbó lọmọ ẹlòmíín tà kiri, a máa tọ́jà kiri ni, a máa dá gáǹgì lẹ̀, wọ́n á máa jà kiri. Tán bá ní kí àwọn ọkùnrin pé ẹ̀yin obìnrin tẹ̀ wà ní Dublin, ará Dublin tẹ̀lé bímọ ní 2000 and kọ́ bẹ̀rẹ̀ sí ṣe DNA àwọn ọmọ tó wà lọ́wọ́ yín. Ẹ lọ ṣe DNA, kẹ́ gbọ́mọ fọlọ́mọ, kẹ́ jẹ́ kìlú tòrò. Àwọn ọmọ àlè tẹ́ bí gan, àwọn náà ń dà lúrú kiri nísìnyí o. Kóníkálukú kìlọ̀ fún ọmọ ẹ̀. Ẹ kìlọ̀ fún ọmọ yín. Ẹ ṣe kí ni? Ẹ yèyé ló ń sọ̀rọ̀. Ẹ kìlọ̀ fún ọmọ yín, ẹ kìlọ̀ fún ọmọ yín. Kóníkálukú kó so aró jẹ́ mọ́wọ́, kẹ́ ẹ so agbẹ́jẹ́, kẹ́ ẹ so mọ́wọ́. Ẹ jẹ́ káwọn bàbá wọn wá tọ́jú wọn. Ọkọ ẹ ò tí ní sọ̀rọ̀ tó ti máa irọ́ o, tó bá máa lọ ní kó lọ o, fàwọn ọmọ yìí lẹ̀ fún mi o, fàwọn ẹ lè fún nǹkan báyìí kẹjọ fi tọ́mọ. Kọ́kọ́ ẹ má tí ì wúkọ́ ni ọmọ mi ti ń yẹ̀jẹ̀ tí bàbá ẹ pé, "If you hit me, I'll hit you back, Dad. If you hit me," tí ẹ bá ẹ ṣótán ó tán di ẹ. Tí bàbá ẹ bá sọ̀rọ̀ wá ní kó gbẹ́nu sàn, ta ló máa bẹ́ẹ̀ bá wí sìn? Ẹ wò wọ́n nígboro o, ẹ wo àwọn ọmọ yín nígboro, ẹ wo àwọn ọmọ yín nígboro. Mò ń sáré ṣe fídíò yìí ni, mo máa fi ara balẹ̀ ṣe fídíò yín, màá ṣe story yín, màá wá gbé fọ́tò àwọn ọmọ yín oníjà yẹn, màá wá gbé gbogbo ẹ̀ síta fún yín. Ẹni tó bá fẹ́ lọ kóòtù kó níṣó ní kóòtù. Ẹ má bà Ireland jẹ́. Àwọn kan yìí ń struggle, àwọn míì yìí ronú láti wá sílùú yẹn, láti wá gbàwé, láti dúró ńbẹ̀, láti tọ́mọ wọn. Táwọn ọmọ yín bá lọ sí Nàìjíríà, tó bá rí ìyà tó ń jẹ ọmọ ẹlòmíì ní Nàìjíríà, wọ́n á fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Kẹ lọ wábi jókòó sí, kẹ farabalẹ̀, kẹ tó àwọn ọmọ yín, ẹ tọ́ wọn lọ́nà tọlọ́run. Wọ́n bá pe party mẹ́jọ nínú ọ̀sẹ̀, gbogbo mẹ́jẹ̀ẹ̀jọ yẹn lẹ́lòmíì máa lọ, kò ní time. Ẹ̀gbọ́n bàbúrò sùn, ó kó ọkùnrin àtobìnrin, ọmọbìnrin àtọkùnrin, ó kó wọn jọ sínú ilé, wọ́n commit atrocities, wọ́n ń sáré bára wọn sùn kó tó ti party dé. Tí yín bá yín, kí ló dé tí ẹ̀ tiẹ̀ ní time rárá? Inú bí mi sí yín, ẹ̀yin ìyá tẹ̀ ní time fáwọn ọmọ yín. Kò dé tọ́kì ilé ẹ̀, kó lọ fi ṣèké nílé ẹlòmíì, kó gbé lọ bẹ̀, kẹ́ lọ fi rojọ́ ni. Ẹ wo àwọn ọmọ yín nà, ẹ wo àwọn ọmọ yín ní títì, ẹ wò wọ́n. Ó mọ iye ọkọ tó fẹ́ níṣètò láìláńdì, gbogbo wọn náà ni wọn ò dá. Eléyìí ò dá. Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Story pọ̀ lẹ̀ àti eléyìí tó ní kó, eléyìí tó ní kábúrò kí ìyàwó òun máa lọ sí Dublin, kí wọ́n fi gbà kí kó fàbúrò òun gbàwé, kọjá máa jó orúkọ kan náà. Ẹ ṣèyàwó ń di ẹbí mọ ẹbí mọ ọ̀rọ̀ ẹ tí mọ̀ yí pé dàlúrú lẹ bí gbẹ̀yìn. Kò sí wàhálà nínú ọ̀rẹ́ mi àti yín o. A máa sọ máa dọ́gba. Ẹni tó bá fẹ́ jẹ́ blogger, kó tètè bọ́ta ń sìn, kó tètè bọ́ta, kó bú mi dáadáa dáadáa, kó fi mí wé ṣe ní àmọ̀ pé tara òun ni mò ń sọ fóun, because oníyà oníyà pọ̀ nínú àwọn èèyàn míì bẹ́ẹ̀, oníyà pọ̀ bẹ́ẹ̀. Wọ́n wà London náà bí o, but Dublin ta fi rọra ṣe ilé gidi, ta fi rọra fi ṣe ilé wa lélẹ̀, ìlú wa lélẹ̀. Ẹ má bàbẹ̀ jẹ́, ẹ ti bà Nàìjíríà jẹ́, asá kúrò rádaràda. Ẹ tún bímọ òfòjọ, wọ́n tún ti fẹ́ máa dàlúrú àwọn ọmọ tẹ̀ta ní gbàǹjo. Mo ń sọ́ngbà ẹ̀, mo ní à à à à à ìgbẹ̀yìn máa padà yóò lókun àdáyìn. Ṣé ọ̀rọ̀ mi ò bá ṣe ń sìn? Ṣọ́rọ̀ mi ò ṣe? Ọ̀rọ̀ tí mò ń sọ lọ́dún náà lọ́hùn, àwọn kọ̀ọ̀kan tí mo bá sọ lọ́dún náà lọ́hùn, wọ́n mọ̀nà. Wọ́n rò bá nítorí pọ́kọ yèyé ti kú, yèyé ò tiẹ̀ gá sí, kò mọ ohun tó lọ. Mi ì lè gá sí, mi ì lè mọ ohun tó lọ, mi ì lè fọmọ ọlọ́mọ, mi ì lè fi ọmọ Ládìpọ̀ kí lọ gbé fọmọ òsèǹnì, kí lọ fi gbàwé fún. Ẹ ti dálẹ̀ ní ìsìnkú sí bàbá tó máa bá yín tọ́jú wọn, wọn ò gbọ́ràn sí yín lẹ́nu. Tẹ bá sọ̀rọ̀ gan, "Mommy, shut up, can you leave me alone, please? It's my life, leave me alone, please." Ọmọ bíbí inú ẹ, ọmọ bíbí inú ẹ, ọkọ rẹ̀ náà wá ju ẹ mọ́lẹ̀ nínú ilé yẹn lójú àwọn ọmọ yẹn. Ó mọ iye ọkùnrin tó ti wọnú ilé yẹn tó ti jù ẹ mọ́lẹ̀, jù ẹ mọ́lẹ̀, jù ẹ mọ́lẹ̀. O lórí náà ni ayé ń ṣe ẹ́ láti Nàìjíríà. Olófo ni gbogbo ẹ̀yin tẹ́ ní àwọn ọmọ tí wọn gbọ́ràn tó ń jà kiri títì yẹn. Ìyá ìyá nìyí, ẹ̀ ń ṣe ìyá gidi. Bíbélì ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísìmí lẹ́yìn ọ̀la. Bíbélì kan náà ló tún ní ẹ̀yin àyà ọmọdé ni wèrè pín sí, ẹgbàá náà máa fi yọ jáde. Ẹ̀ ní ọwọ́ wọn tí lè sọ̀rọ̀ ẹgbẹ́ ìyá aláya wọn, àwọn ọmọ wọn. Bó ṣe ń ṣe àwọn ọmọ ìlú òyìnbó mà làwọn eléyìí. Ẹ̀yin ará oko yìí, ẹ̀yin ọ̀dẹ̀ ọmọ ojú ọ̀rọ̀ lárí tó sọmọ ẹ̀ lọ́lá níyọnu. Gbogbo ọmọ àlè tẹ kójọ sílẹ̀, àwọn ọkọ yìí máa padà ṣe DNA. Wọ́n máa ṣe DNA gbogbo kọ́níkálukú lọ́ máa ṣe DNA àwọn ọmọ tíyàwó ẹ̀ gbé dání. Kẹmẹ́lẹ́ tó jẹ́ tiyín bẹ̀, wọ́n ti ń dà lúrú. Ẹ get out. Mo máa ṣe fídíò mi fún yín, mi tí ráyè títí yín. Jẹ party lọ, jẹ party lọ, jẹ gbèsè, jẹ gbèsè. Ẹ rojú ráyè tọ́jú àwọn ọmọ. Ọmọ wa dìdàkudà mọ́ yín lọ́wọ́. Shame on you, mother that cannot take care of her child.
Shame on you, mother that cannot take care of their children. Shame, shame, shame on you. Shame on you. This video is for Dublin people and whoever, and even London people gan. Ẹ ṣọ́ orí yín, kẹlẹ́ wá bí jókòó sí, kẹ́ gbọ́ràn. Owó social ò jẹ́ gbọ́ràn mọ́. Social benefit bẹ́ẹ̀ ṣe ń gbà náà lẹ́nu lẹ́ ń ra àǹkárá, lẹ́ ń ra léèsì, ó máa tó yín tì. Ó nìyẹn. Ọmọ yín Èkó rèé, Èkó, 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 Èkó. Eléyìí tọ́wọ́ òyìnbó bá ti tẹ̀ ilé yá ni. Èkó tẹ̀fẹ̀ kan lọ, wọ́n máa pa wọ́n o. Ìyà ń jẹ wọ́n o. Ọmọ ẹ wùwà burúkú o, wà mọ́tò Èkó, Èkó kò jù síbẹ̀, kó máa bá tiẹ̀ lọ. Lọ́pọ̀ kó ẹ kó bẹ̀bẹ̀, kó káwọn ọmọ ẹ sílé, kó jẹ́ kó rẹ́ni bẹ́ẹ̀ tán wọn. Ẹ̀yin oníranù, shame on you.